Kì í ṣe
Ló jẹ́ pé tí Ọlọ́run bá gbàrà yìí ṣiṣẹ́ pé kẹ́ sọ fún afọ́jú ojú ẹ̀ kò là, ojú ẹ̀ bá là. Kí ló dé tó fi wá jẹ́ pé ẹ̀yìn báyìí ni gbogbo nǹkan búburú búburú máa ń ṣẹlẹ̀ sí Daddy?
Mummy, àwọn tó ń wà nídìí ọ̀rọ̀ wa, wọ́n dúró sí wa sẹ́yìn ni, wọ́n tẹ̀lé wa everywhere. Wo, ẹ mọ bọ́n ẹ máa sọ pé mò ń follow ẹ lórí Instagram, àwọn eléyìí ń follow wa bí ogun ayé ni o.
Ọlọ́run kọ́ ló pè yín, ẹ̀yin lẹ pera yín, kò dẹ̀ tí ilé tiẹ̀ lè wáṣẹ́ mi ṣe.
Mo ti mọ Daddy over 20 years of my life as a pastor. Wọ́n dẹ̀ tí wọ́n ń jẹ́ pastor yẹn, ibi tí wọ́n wà ní over 20 years yẹn náà la ṣì wà títí dìsìn. Gbogbo mummy, can I talk?
Ẹni Ọlọ́run sọ pé ò ní oore ọ̀fẹ́ láti rìnrìn àjò. Ẹ wo, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní.
Daddy, ẹ mọ̀ pọ́rọ̀ yẹn máa padà bí nínú o. Ẹ ṣaláìní o. Ẹ̀yin nìkan kọ́lẹ̀ tí wọ́n ń ṣaláìní gan. Gbogbo àwọn ọmọlẹ́yìn yẹn, àwa ta tẹ̀lé yín gan, à ń ṣaláìní gidi gan ni o, tí ò ń ṣe kékeré.
Bá máa dá lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó wà láàyè.
Kí n dúpẹ́ pé ẹ jẹ́ bàbá mi ni, àbí kí n dúpẹ́ wípé Ọlọ́run kò lẹ́sẹ̀ lọ́wọ́ mi?
Ọlọ́pàá dúpẹ́ lọ́lọ́run.
Aládùúrà, ìwọ ni mò ń ké sí.
Agbanilágbàtàn tí ẹ mọ̀ gan, bóyá èmi àti ẹ̀gbọ́n mi àtàbúrò mi lè fi ṣoògùn agbára.